Ó dúró lé Kristi àpáta.
Níjọ́ náà lọ́hùn, bẹ́ẹ̀ bá fi mọ́tò l'accident, àìmọye mọ́tò lẹ́ fi jam dànù, ẹ̀ ní wọnú ẹ̀ mọ́.
Mo jábọ́ láti orí bíríìjì Costain náà dọ̀wọ́.
Ṣé wọ́n sọ fún yín ṣọ́ọ̀ṣì ni pé mọ́tò tó bá ti l'accident, ẹ̀ gbọ́dọ̀ wọnú ẹ̀ mọ́? Kí ló fà á?
Torí pé mi ní túnṣe.
505 series 2.
Mo láti ra tuntun mi.
Tí a lẹ̀ dà.
Bẹ́ẹ̀ ni, bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn.
Ẹ wá ṣiṣẹ́ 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 bẹ́ẹ̀. Nígbà yálà àwọn iléeṣẹ́ network kan, mi ò gbọ́dọ̀ dákọ́ wọn torí wọn àsanwó òpolówó ọjà fún mi, ní ẹ bá ní orin yín tẹ́ ẹ ti ṣe tẹ́yìn ti gbàgbé, wọ́n yọ̀ ṣẹ́jú kan ń bẹ̀ lọ́ba dọbẹ̀ fún yín. Ọgbọ́n wo lẹ ta sí yẹn?
Ok, nǹkan tá a ṣe fẹ́ pẹ̀lú yín sí seminar tá a fẹ́ ṣe nìyẹn.
Ẹ fẹ́ ṣe seminar kan?
Yes, torí pé nǹkan tí àwọn ọmọ kéékèèké wa ń ṣe ń sìn, tá a bá ṣọ́ra, wọ́n á baṣẹ́ ìlú jẹ́. Wọ́n lówó tọmọdé bá kọ́ rí, àkàrà ló fi ń jẹ. 6 months ago, record tí mo ti ṣe ní 33 years ago, mo jí, mo wẹ̀, mo dọmọ tuntun. Mo jí, mo wẹ̀, mo dọmọ tuntun. Ẹ̀wù tí mo wọ̀ funfun báláwú ṣẹwẹlẹ, òun làwọn òyìnbó ẹ̀ṣẹ̀ gbé jáde ní Holland.
Ẹ daṣọ bora báyìí ń bẹ, ẹ daṣọ white bora báyìí, mi lè gbàgbé.
Òun ni àwọn òyìnbó ẹ̀ṣẹ̀ gbé jáde ní Holland 6 months ago.
Tó dọbẹ̀ báyìí.
Ọbẹ̀ gidi. Nǹkan tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ká wọ studio, ká lo digital, ká ṣe kinní kan, kò ní last. Ni mo ṣe ń sọ fún gbogbo àwọn tó mọ tó lọ́n fi jíkẹ̀ wá, tó ń ṣe dáadáa nídìí iṣẹ́ ìlú yìí.
Bùràtúndé, ẹ máa kẹ́kọ̀ọ́ o.
Kí Ọlọ́run túbọ̀
Wọ́n ló ń tì mí gbogbo mọ́tò oríṣiríṣi tó ní mọ́ ra, máa kẹ́kọ̀ọ́ lára Shina Peters.
Kọ́lọ́n túbọ̀ máa bá mi gbé wọn ga.
Àjẹun mi nu, ẹ bá wọn advice ẹ, kọ́mọ́ tì mí pa, kọ́mọ́ tì mí pa.
Ṣakiru tìyín nìyẹn.
Ẹ ó nù ó.
Dírẹ́bà tèmi náà, Ṣakiru.
Ẹ bà jẹ́ ni.
Ó dẹ̀ Ó ti ń wà mí 38 years ago ló ti wà mí.
Àjẹun mi nù.
Wà á. So kí àwọn náà kàn yé ta right wọn.
Kán má ta right wọn mọ́.
Ká ní mo ti ta right mi, MTN ò ní.
Òun polówó MTN ni bàbá yìí ń gbowó lọ́wọ́ rẹ̀.
Sorry o. Ẹ má bínú.
Ẹ̀yin lẹ gbowó ẹ̀ fún Lágẹ̀lú ń bẹ̀.
Àwọn tí
Nígbà ó ṣe gbẹ̀mù lákàntì àgbọ̀n kankan.
Àwọn tó Àwọn tó lótú kọ́ lásọ yẹn, nítorí pé mi ò ta right mi ni wọ́n sì ṣe rí lò ló sì ṣe dọ́wọ́ mi.
Ẹ kàn sáṣẹnu múrẹ́ náà ni.
Nítorí pé mi ò ta right mi 33 years ago, ó ní wọ́n ṣe àwọn òyìnbó ṣẹ̀ ṣe gbé.
Ọgbọ́n wo Shina Peter ta sí tí òfin níyàwó méjì? Ayé fẹ́ Shina Peter débi wípé ẹlòmíín ní kí Shina ò kíìsì mi, gbogbo tí mo bá ní n ó kó fún un láyé. Èyí ṣe tí Shina wà níyàwó méjì tó jẹ́ pé ìyàwó kan náà ni?
Ṣe
Ayọ̀mí.
Tọ́jú olú ẹ o.
Tọ́jú olú ẹ o.
Ṣe rí, olótù?
Èèbà.
Ìjàpá ní tó bá débi o Kò sí perfect human being, àfi tí n bá fẹ́ tàn yín jẹ.
káfó. Kò sí perfect, ẹ̀ ń dọ́gbọ́n ni.
Kò sí perfect obìnrin kan kò perfect, ọkùnrin kan ò lè perfect.
Bẹ̀tẹ̀ gúdù lórí pákéjì pọ̀.
Ṣe rí ẹ, nítorí pé àkọọ́lẹ̀ ní gbogbo, kì í ṣe mímọ̀ ṣe wà, àkọọ́lẹ̀ ní gbogbo.
Èyí ṣe tó wá jẹ́ pé dàí làwọn iléeṣẹ́ ńláńlá wá ń gbowó tí wọ́n endorse yín. Iléeṣẹ́ You Fit Fly, wọ́n sign yín pẹ̀lú 30 something million.
Èyí ṣe tó wá yẹ pé Kọ́lá Olótù ní gbogbo wa ń gbọ́ nígbà tá a ti ń gbọ́ àwọn Lánrewájú Adépọ̀jù.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Bó ṣe rí náà nìyẹn.
Ẹ sọ tẹ̀yìn àti You Fit Fly mọ́ ń bọ̀.
Ni wọ́n.